Orí òkè ọ̀nà ìwà mímọ́ Kérúbù and Séráfù tó wà ní Talala ìlú Ìpòbẹ́ mọ̀ ti ṣe àgbékalẹ̀ ayẹyẹ ọdún eléyìí tí a pè ní gígùn orí òkè ó tuntun wáyé lọ́dún yìí tọdún 2024, níbi tí ogunlọ́gọ̀ àwọn ará ìlú ti péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Lásìkò tí ó ń sọ̀rọ̀, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Símọ́ Adébáyọ̀, tó dé bá wọn lálejò lọ́jọ́ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn ikọ̀ olóyè rẹ̀, ló ṣe àlàyé sétí gbọ́ gbogbo àwọn ènìyàn nípa bí ayẹyẹ ọdún yìí bó ti wáyé táwọn nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀, èyí tí ó jẹ́ àdúrà tó yẹ kí wọ́n lè gbà fún àpapọ̀ orílẹ̀-èdè wa Benin bí àti ààrẹ tó wà lórí àga ìṣàkóso, Olóyè Patrice Talon, tó ń darí orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n ṣe lálàyé nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn lórí àdúrà tó yẹ kó lọ sí ìlú Ìpòbẹ́ fún àṣeyọrí àti àwọn ìgbéga tó yẹ kó máa bá ìlú ọ̀hún lásìkò tí ìdíje ọlọ́kọ̀ ọ̀jọ̀kan tí ó wáyé nígbà tí ikọ̀ iléeṣẹ́ wa tí ó débẹ̀. Bákan náà ni bàbá wa Ògúnọlá Amos, tí wọ́n jẹ́ alákòóso tí wọ́n sì ń ṣojú bàbá tó bí wọn lọ́mọ tí ń ṣe bàbá àdúrà, adarí ìjọ Kérúbù and Séráfù lórílẹ̀‐èdè Benin bí, tí wọ́n wà ní ìkàlẹ̀ níbi ayẹyẹ ọdún ọ̀hún, níbi tí wọ́n ti ń dúpẹ́ pẹ̀lú ìdùnnú láti kí àwọn àlejò tó wá pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó yìí lórí alága Jésù tí wọ́n bá wọn lálejò níbẹ̀. Ní ìtẹ̀síwájú, bàbá wa nínú Olúwa Dr. Amos Ogunọlá, wọn kò ṣàìbálẹ̀ wa sọ̀rọ̀ ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Sọ́lọ́ TV.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí pé ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí ni fún àwọn àlejò tí Ọlọ́run jẹ́ kó bá wa pé nínú orí òkè ọdún ni, wípé ìmẹ́ àti gbogbo ìgbìmọ̀ wọn àti àwọn àlejò tó ti ìlú òkè òkun wá sí orí òkè lọ́dún ni, ohun ìtàn mánigbàgbé ni. Ọ̀rọ̀ mi sí gbogbo ọmọ ìjọ ni pé ká gbàgbọ́ nínú Ọlọ́run, ká sì nífẹ̀ẹ́ ìlú wa, ká sì máa pa òfin Ọlọ́run mọ́, ká nífẹ̀ẹ́ ara wa. Ìmọ̀ràn mi sí gbogbo ọmọ ìjọ nìyẹn àti gbogbo ọmọ ìlú.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dídẹ̀ Simon Adébáyọ̀, àwọn náà pẹ̀lú kó ṣàìtúnṣe àlàyé níbi tí wọ́n ti sọ lójú gbogbo àwọn èèyàn tó wà níkàlẹ̀ nípa ìdùnnú ńláńlá èyí tí wọ́n ní fún ààyè ọdún náà.
Tọdún ni ètò jẹ́ pàtàkì nítorí ìyẹn rẹ̀ mọ̀kálí àwa pẹ̀lú àjọ mẹ́wọ̀n ti ṣe àwọn ló wá náà yòókù ká tó wá lónìí. Àmọ́ ọ̀gá mi pàtàkì yẹn ń pèlè Dr. Eric Ajá, ìyá Ọlọ́run lò yẹ kọ́kọ́ nọ mímí ní présidence láti 2010, ìlú òyìnbó làwọn nísìnyí. Àwọn ló pàṣẹ fún wọn yẹn ń pèlè intelligence artificielle ní gbogbo àgbáyé. Donc àwọn náà wá láti wá bá wọn ṣọdún náà làfújọ wá bí lónìí. Ìdùnnú ńlá kó lọ́jọ́ fún wa. Ọ̀pọ̀ ọdún lọ ṣe náà ń bẹ àwọn olórí ẹ̀sìn fọlẹ́ wọn kó máa gbàdúrà fún ìdàgbàsókè ìlú ibẹ̀ náà. Wọn kọ́ gbàdúrà fún président Talon àti gbogbo àwọn ọmọ yẹn wọn kó sì gbàdúrà fáwọn náà ní Kòbẹ́ níbí, ìlú Kòbẹ́ kó máa lọ sókè. Ọlọ́run fún gbogbo wa ṣe.
Àwọn olórin da ìlú bólẹ̀ ní rẹpẹtẹ níbi tí Olóyè Dínà Símọ́ pẹ̀lú náà ti fi láǹfààní láti forin yí àwọn èèyàn sí ní ìkàlẹ̀ níbẹ̀ lọ́jọ́ ọjọ́ yìí. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.